Ganu sí nǹkan nínú èdè Yorùbá pé èyàn ṣe kí ni?
Ó ganu.
Èyàn ganu sí nǹkan, ta ló lè tu?
Ganu ganu.
Ìtumọ̀ méjì ni ẹ máa tú sí.
Ẹnjìníà.
Ìtumọ̀ àkọ́kọ́ tí ẹ máa tú ganu sí nínú èdè Yorùbá, ìyẹn lẹni tẹ́bi ti pa.
Èyí àáfàá yìí náà tó gbé wa débẹ̀ lórí ọ̀rọ̀ ganu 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 yìí o. Àáfàá yìí ṣàlàyé ohun tí wọ́n ń pè ní kéèyàn ganu gan àti irú èèyàn tí máa ganu. Ó gbé wa débẹ̀, ó dàbí pé ọ̀rọ̀ ìkáwọn àáfàá lágan o, ọ̀rọ̀ ẹ̀dùn àwọn àáfàá o. Ẹ fara balẹ̀, ẹ wá nǹkan fìdílé kẹ́ ẹ gbọ́ ohun tí àáfàá yìí sọ lórí kéèyàn ganu àti irú àwọn èèyàn tí wọ́n máa ganu gan. Ọ̀rọ̀ ìkáwọn àáfàá lá o, àfi k'Alhaji Wasiu Ayinde kó múra ṣáájú àgìdì ni o àti ìdí rẹ̀.
Tí wọ́n bá sọ wípé èyàn ganu sí nǹkan nínú èdè Yorùbá pé èyàn ṣe kí ni?
Ó ganu.
Èyàn ganu sí nǹkan, ta ló lè tu?
Ganu ganu.
Ìtumọ̀ méjì ni ẹ máa tú sí.
Ẹnjìníà.
Ìtumọ̀ àkọ́kọ́ tí ẹ máa tú ganu sí nínú èdè Yorùbá, ìyẹn lẹni tẹ́bi ti pa. Ebi ti ṣe kí ni? Ebi ti pa, kọ̀ wá ní tí ó jẹ, ọ wá rí àwọn tó ní tó lè jẹ lọ́wọ́, kọ̀ wá mọ bí ó ti gbà lọ́wọ́ wọn, yóò wá dúró níbi tí wọ́n ti máa rí yá ganu sí ẹ báyìí. Yóò máa wo wíwò kan tí ó máa túmọ̀ fún àwọn tí ń wò yẹn, tí wọ́n fi hàn mọ̀ pé ó dàbí pé bí ń ṣe kí ni, ebi ń pa ẹni yìí. Wọ́n wà ní ẹ̀rí kó ṣe ganú lẹ̀, ẹ lọ gbé ẹ̀sìn fọmọ tó ganú lẹ̀ o.
Ó ganu.
Ganu àkọ́kọ́ nù. Ìganu ẹlẹ́ẹ̀kejì, ìyẹn lẹni tó ní tí ó fi dèèyàn lọ́wọ́ tí ò rẹni nájà rẹ̀ lọ́wọ́ ẹ̀. Ọmọ kéwú àfáà ni, ọkàwé ọ̀mọ̀wé ni, ọkọṣẹ́ iṣẹ́ yẹn yé, ó ń ṣòwò, òwò yẹn ṣe kí ni, ó yé, àmọ́jọ́ tó ti gbé gbogbo ojú ọ̀nà orí rẹ̀ yìí kalẹ̀, kò rẹ́ni béèrè kí ni ń tà.
La ilaha illallah.
Gbogbo ọjọ́ tó bá wá yé àwọn tí wọ́n béèrè nǹkan yẹn lọ́wọ́ wọn, bí àwọn ganu sí wọn báyìí pé hàlẹ́ lákè àṣà bó lẹ́yìn pé tìyín gbà.
Ó ganu.
Òun náà ganu nù. Àti ganu kẹ́ni Àti ganu kejì, kò sí ti ń túmọ̀ sí ju ẹni ayé rẹ̀ ò ní túmọ̀ lọ.
Àti kejì. Ilaha illallah.
Àwọn èèyàn wá ti fi ara àrísìkí, kò sábúrú ń bi kí àáfàá wá owó, kò sì sábúrú ń bi káàfàá ní owó. Kódà nínú táàfàá gbọ́dọ̀ ní lẹ́yìn tó bá ti ní kéwú tán, owó ni. Àmọ́ àbùkù ni káàfàá yẹpẹrẹ àlùkùyánù torí pé ń wá owó.
Allahu akbar.
Ẹ̀gbọ́n mi yé, kò sí aburú níbi káàfàá wá owó. Kódà yìí táàfàá gbọ́dọ̀ ní lẹ́yìn mímọ̀ tó tún jẹ́ pàtàkì jù, owó ni. Àmọ́ àbùkù ni káàfàá torí ipò fẹ́ ní owó da lábùkù lẹ́yìn olówó.
إذا كان علم